Ọ̀pọ̀ nù yín ni ó ti mọ̀ banújẹ́. Ọ̀pọ̀ nù yín ni ó ti mọ̀ wò ó wípé, ah, bápá ò bá ṣe é sán yóò ṣe é ká lórí òun lọ̀rọ̀ Christianity báyìí. Ọ̀pọ̀ nù yín gan-an ló jẹ́ wípé inú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú body of Christ yóò mọ ọrùn yín lọ́wọ́. Ọ̀pọ̀ gan-an bóyá orí fẹ́ǹsì lẹ dúró sí wípé, ah, ìbéèrè kékeré la béèrè àti àlẹ́jì pé ẹ ṣe nǹkan kan, àti àlẹ́jì pé ìwọ Olúwa lọ ṣe nǹkan kan. A kàn ń fi platform wa béèrè wípé o, ìwọ Olúwa ló ń kọ́, gẹ́gẹ́ bí àwọn ẹbí kọ̀ọ̀kan ṣe sọ fún mi àti ará tí àwọn ẹ̀rí wà wípé ìyá gan sọ pé àwọn ò rọ́mọ bá sọ̀rọ̀ láti bí ọdún 3 sí 4, pé táwọn bá sì béèrè lọ́wọ́ Olúalọ́ á ló wà. Bàbá tó fa ọmọ fún Olúalọ́, wọ́n sọ, gbogbo wa la gbọ́, wọ́n ní wípé Olúalọ́ sọ pé òun ò mà wọ́n rí mọ́ nígbà táwọn lọ rí kábíyèsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ ẹni sì kú, wọ́n ló sàn ju ọmọ ẹni nù lọ. N tí wọ́n fẹ́ pè ní defamation of character nínú ìbéèrè yìí, èmi ìfẹ́ mọ̀. Tí n bá ti jẹ̀bi, ẹ jẹ́ kán fi hàn mí kí n sọ sọ́ọ̀rì tí n bá jẹ̀bi. N tí wọ́n pè ní cyberbullying or stalking, mo fẹ́ mọ̀, torí wípé nígbà tí wọ́n kó àwọn ọmọ 200 and something ní Chibok girls, gbogbo wa la wà lóde yìí ní 2014 tí àwọn èèyàn gbé placard káàkiri àgbáyé. Ṣé wọ́n cite cyberbullying fún wọn gbà yẹn, àbí cyber stalking, àbí defamation of àwọn tó kó Boko, tó àwọn Boko Haram tó kó àwọn ọmọ yẹn? Tí ò bá ti rí bẹ́ẹ̀, ìjà yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí ìdí èyí kọ́, gbogbo ẹ̀yin tí ó lè jẹ́ wípé ó ń ṣe yín kàyéfì, nǹkan kan ló yẹ kẹ́ ẹ máa learn wípé àwọn ọ̀dọ̀tí àti oríṣiríṣi ẹ̀gbin ló ti wà nínú ara Olúwa ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n torí wípé kò sí ẹ̀rọ ayélujára, kò jẹ́ ká lè mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Èkíní. Èkejì ni wípé àwọn èèyàn ń bẹ̀rù pé ẹni àmì òrò. Ìgbà míì gan a ti rí i wípé pásítọ̀ kan ó bá ọmọ ọlọ́mọ sùn, òkè ó wá bá ọmọ yẹn sùn, ìyá wa gbọ́, ìyá gan ló ń sọ fọ́mọ wípé àmọ́ sọ nǹkan kan síta, ẹni àmì òróró ò gbúdọ̀ ṣubú látọwọ́ rẹ̀, torí gbogbo irọ́ tí wọ́n ti pa fún wa ni wípé tí wọ́n bá ti náà da òróró léra wọn lórí, they are not questionable again. Nítorí ìdí èyí nǹkan, if there is anything tí Elédùmarè ti gbọ́wọ́ wa ṣe lórí Rotimi Daniels Foundation, ó ti gbé e kalẹ̀, ó ti fi jẹ́ ká hàn wípé Ọlọ́run ò fẹ́ ẹnìkan ju ẹnìkan lọ, àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Gbogbo wa dẹ̀ ní Elédùmarè yìí fẹ́ dénúdénú. Ẹ gbàgbé wọ́n ń gbòòrò káàkiri, wọ́n ń ta léra wọn lórí. Èèyàn ní gbogbo wa, kò dẹ̀ sẹ́ni tá a lè pè lẹ́jọ́ wípé wọ́n ló ṣe báyìí. Ìyẹn lọ. Ẹ̀yin kan wá wà tó jẹ́ wípé immediately tẹ́ rí lẹ́tà yìí, ẹ ti gbàjó, ẹ gbonílù, ẹ̀ ń jó, ẹ gba àwọn eléré, ẹ̀ ń kéwì. Orin ọ̀tẹ̀ nìmí bẹ̀rẹ̀ sí ní kọ lábẹ́ comment yẹn. Mi ìrẹ́yìn náà bá wí, ah, mi ìrí yín bá wí, torí wípé ìyá Ìyábọ̀ ò kì í ṣe ẹbí yín, ẹ̀yin dẹ̀kọ́ lẹ wọ bàtà yìí. Ah. Ìyá Ìyábọ̀ ò kì í ṣe kíni, kì í ṣe ẹbí yín. Bàbá tó jẹ́ General Obi náà, wọn kì í ṣe ẹbí yín. Nítorí ìdí èyí ńkọ́, bí bàtà yẹn ṣe ń ta wọ́n lẹ́sẹ̀, ẹ̀ mọ̀. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn Yorùbá máa ń pa òwe kan, Wípé pàṣán tá a fi nà yálé, ó ń bẹ lájà fún yàwó títí àwọn tá à ń sọ̀rọ̀ wọn lénìí la rí. Tí wọ́n bá tiẹ̀ wá kán pa fún mi wípé Rótìmí, ibi tó o ṣe é dé, o ti tóge, o ti try, lọ yọwọ́. Inú wa máa dùn nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀yin tẹ́ ẹ̀ ń dunnú lénìí, tẹ́ ẹ sọ wípé yes, kí wọ́n kọ́ bọ̀bọ́ yẹn lẹ́kọ̀ọ́. Ibi tó rí yín ò gbé gbà pé tó fà á tá a fi fẹ́ sọ̀rọ̀ core family values lénìí tí gbogbo owó mọ̀ dá sí lọ́lọ́kun òjọ̀kan. Ibi tó rí yín ò gbé gbà pé ni wípé apart from pé ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Rotimi is not on social media for money, he is not even a blogger, okay? I don't even know how they monetize, how they make money on social media. I just face this assignment with passion. Tó bá jẹ́ pé mò ń ṣe nítorí owó, ẹ ti rí wípé bóyá ńgbà tán ní Lizzy Anjorin àti tẹnìkan ń jà, má ti post ẹ̀, má ti sọ̀rọ̀. Ìgbà tó ṣe kinní kan, má ti sọ. Ìgbà Mohbad, má ti sọ. Ìgbà kinní kan, má ti sọ. Ṣùgbọ́n iṣẹ́ tá a bá rán ikọ̀ ní ikọ̀ jẹ́ ní ìyàyàbá lórí iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́. Gbígbó ajá sì lélẹ̀ kì í pajá, kíkán àgbò kì í pa àgbò. Ìtàkùn tó ní kéèrè ó mọ́ gòkè ni òun àtẹ̀rìn náà jọ ń lọ. Nítorí ẹ̀kan lórí ọ̀rọ̀ religious liberation yìí, ilé ẹjọ́ náà máa rẹ́jọ́ dá. Ìkà kọ́ ni ó rojọ́, ìkà kọ́ ni ó dájọ́, ìkà sì kọ́ ni ó gbọ́ ẹjọ́. Ṣùgbọ́n lórí gbogbo ẹ̀yin tí inú yín ń dùn wípé wọ́n fẹ́ pa Awíkoko lẹ́nu mọ́, inú mi dùn pé Kristẹni nìyín. Níjọ́ náà lọ́hùn tí Jésù yín ń sọ wípé òun ń lọ, àwọn èèyàn wá ń sunkún oríṣiríṣi. Àwọn èèyàn ń sunkún. Ẹ mọ tí Jésù sọ fún ní à, ẹ má sunkún mọ́ fún èmi o, torí wípé ibi tèmi ti wá, mo mọ bẹ̀, ibẹ̀ sì ni mò ń padà sí. Ṣùgbọ́n ẹ máa sunkún fúnra yín, ẹ máa sunkún fún àwọn ọmọ yín. Ṣé à ń sunkún fáwọn ọmọ wa lẹ́ni àbá máa sunkún lórí ọ̀rọ̀ Jésù yìí? Ibi tẹ́yìn afọ́fun gbému aláyé rádà, tẹ́yìn náà máa jìn sọ́fín ayé tẹ́ ẹ̀ ń dunnú lọ́wọ́lọ́wọ́. Ibi tó rí yín ò gbé gbà pé ni wípé tárakùnrin yìí ò bá ṣe torí followers, tí ò ṣe torí owó, ó ní láti jẹ́ pé ó dúró fún ìdí kan pàtàkì. Ẹja gbọ́n tó ń sọ. Ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ pé mi ì ṣe torí owó. Ibi tó rí yín ò gbé gbà pé tí mo fẹ́ sọ ni wípé ẹ mọ̀ béèrè wípé ṣé family Rotimi Daniels nìyábọ̀? Màá sọ fún yín lẹ́ni wípé níwọ̀nba ìgbà tó bá jẹ́ wípé àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní wípé èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò. Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé èmi náà wà ní Mile 2 ní gbogbo ìgbà tí Ìyábọ̀ ń dàgbà sí Mile 2, tí mo sì máa ń lọ jẹun ní Belgium, tí ìyá Ìyábọ̀ náà sì ní ibi tí wọ́n ti ń ta nǹkan ní ibẹ̀, a lè mọ̀ rántí mọ́ dáadáa. Ìyẹn gan ti mú wa dẹbí. Ìjọba dẹ̀ sọ, DSS man sọ wípé ètò ààbò ti di gbogbo wa báyìí. Tí a bá rí nǹkan kan tí ò bá wa lára mu ní àdúgbò, ká tètè kàn sáwọn ọlọ́pàá tó súnmọ́. Ẹ jọ, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ará ojúlùmọ̀, are we asking for too much? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo "Ọlọ́run bàbá mi o, Ọlọ́run bàbá mi", yes, o ti ṣe, o ti ṣe. Mi ì rí yín bá wí torí wípé ọ̀pọ̀ nínú yín pẹ̀lú gbogbo àwọn pastors tẹ́ ń gbé tẹ̀ǹtẹ̀lé yìí, ọ̀pọ̀ nínú wọn ni ò ní ihun tí wọ́n ń pè ní family values. Ìtorí ẹ̀ lánàá tí wọn náà ṣe máa ń ṣe mí wípé bóyá ńgbà tí wọ́n ń dàgbà, ó máa nígbà kan bóyá by chance ìkànnù wọn, bóyá alábàágbé Ó ti sọ̀rọ̀ sóbì wọn anyhow níṣojú wọn torí wípé wọn ò lówó. So àwọn náà wá wò wípé kàkà kéku ó mọ̀ jẹ sèse, á fi ṣàwàdànù, ẹni tí ó sì rà ń bẹ̀ ni ó san bẹ̀. Ṣùgbọ́n a ti bẹ̀ wọ́n rí. Mo ṣe fídíò náà ń jọ yẹn lọ́hùn. Ẹ̀yin bàbá ẹ jọ̀ọ́, ẹ jèbù rẹ̀. Ayé àwọn èèyàn ti bàjẹ́ gan sí gbòòrò lórí ọ̀rọ̀ Jésù, Jésù, Jésù yìí. Ẹ wo àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀ nínú ẹ̀mí, ẹ wo nǹkan táwọn náà ń gbéṣe. Ìkan láti náà tún wá àlẹ́jì lánàá lórí péjì wa yìí. Ìkan náà lẹ kí Body of Christ má wà ní kí CAN àti PFN kán mọ̀ ní ibi tí èèyàn lè kọ lẹ́tà sí, kí wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ tí ò tiẹ̀ nílò pé ó ń dèta rárá. Nítorí ìdí ẹ̀ ńkọ́, a fẹ́ sọ̀rọ̀ lórí core family values lénìí. Kí ni ìdí ẹ̀ tí ọkùnrin ṣe lè lọ mọ́ sábà pásítọ̀ tàbí àáfàá tàbí babaláwo tínú ilé bá tòrò? Kí ni ìdí ẹ̀ táwọn obìnrin wa ṣe ń kó sọ́wọ́ àwọn alágbèédá yìí? Kí ni ìdí ẹ̀ tí àwọn ọmọ gan ti wá bá ìwà yìí lọ́wọ́ wa? Àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́, wọ́n ń kú sórí òkè oríṣiríṣi lórí pé wọ́n ń gbàdúrà, wọn ò fèsì láì fún wọn mọ́. Core family values, lost family values ní ètò tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá ń rò wípé ẹ ọ̀rọ̀ lẹ́tà Olúalọ́ and everything, ẹ má jẹ́ ń tàn yín. Tó bá jẹ́ pé lóòótọ́ l'Elédùmarè ṣe tán tó fẹ́ gbà wá lágbàtàn, gẹ́gẹ́ bí orin tá a máa ń kọ nígbà tèmi náà jẹ́ Kìrìsìtẹ́nì, mi ìmọ̀ bóyá ẹ rántí orin yẹn: agbanilágbàtàn, agbanilágbàtàn, agbanilágbàtàn o. You are, ṣé ẹ rántí orin yẹn? Ṣé bí wọ́n ní agbanilágbà, kí gbogbo àwọn tó wá wà nínú òkùnkùn, kí gbogbo àwọn tó wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, kí wọ́n wá wo ohun tẹ́lẹ̀dùmarè nìkan lè ṣe. Gbẹ̀ngà Adéwùsì nígbà yí ẹ̀, ó kọrin kan: kọmíṣánná, mínísítà, administrator, governor, president, chief justice, ẹ̀yin oppressor adánilóró tẹ̀mú Nàìjíríà lé koko mọ́ wa. Adájọ́ ayé ẹ̀ ti gbàgbé adákẹ́dájọ́ lóde ọ̀run. Bẹ́ẹ̀ bá jù wá lọ, ẹ ò jọ lọ́run lọ. Ẹ lọ gbọ́ orin Gbẹ́ngà Adéwùsì yẹn. Ẹ̀sùn pa wá àpọ́nùlá, ẹ bójú wẹ̀yìn àdọ̀bálẹ̀, ẹ̀kan lu pápá ẹja wa lẹ́gbàá. Àjù nílọ fẹ̀sọ̀ ṣe, bó o bá jù wá lọ, òòjọ́ lọ́run lọ. Ṣebí mi tiẹ̀ sì wà láyé, mò ń sọ̀rọ̀ lẹ́nu. Àwọn tẹ́ ẹ ti pa nífọ̀nàfọ̀ṣù kọ́ ṣe bí wọ́n ti lọ sinmi. Gbẹ̀ngà Adéwùsì ní Báyọ̀wá Movies moment mo mọ tí mò ń sọ. Gbẹ̀ngà Adéwùsì ló kọ́. Mo sì ní lọ́wọ́ gan nínú mọ́tò tí mo máa ń play ẹ̀. Àwọn tẹ́ ẹ ti pa ń kọ́ ṣe bí wọ́n ti lọ sinmi, wọ́n ti fi kú ṣàgbà wá. Màá pa ẹ́ ni, màá rẹ́ ẹ ní kinní kan ni. Ẹ dúró ná, bọ́bà mi òkè ò bá fàṣẹ sí ń kọ́. Èyí tó bá ti gbà fún yín, ẹ mọ̀ ṣe lọ, ẹ mọ̀ ṣe lọ. Àwọn comment tí mo wá rí yẹn ló wá ó jẹ́ kí n tún rò wípé àfi téèyàn bá nífẹ̀ẹ́ ọmọlàkejì nìkan ló lè dúró lórí ẹsẹ̀ wípé kò sí nǹkan kan tó lè bà mí nú jẹ́ lórí ìjà tí mò ń jà yìí. Inú mi ò wá bàjẹ́ torí wípé mo ní àwọn pásítọ̀ nínú inbox mi tó jẹ́ wípé inú wọn ò dùn sí gbogbo tó ń ṣẹlẹ̀. Inú wọn ò dùn sí rárá. Inú ìbànújẹ́ lẹlòmíì wà pé àwọn tá a wá ń wò lókè yìí, àwọn tá à ń wò lókè, Àṣẹ ni agbójú okùn yóò jẹ ní agba, ẹni a ní ó fẹ́ni lójú ó fata sẹ́nu. Àwọn tá a tún ní ká fẹ̀yìntì, ẹ̀gún náà fi sọ́wọ́ yìí. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká discuss family values. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ rántí orin yìí? Ẹ̀yin mélòó lẹ rántí? Though I hate to see you go and I da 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 da. Ṣé ẹ rántí orin yẹn? Ṣé ẹ rántí? Mo fẹ́ lọ kí wọ́n mọ́ block wa. Ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ á stop ẹ̀. Gbogbo ìgbà tá à ń sọ yìí ní èlò Olúfà, thank you so much, Àríkẹ́. Gbogbo ìgbà tá à ń sọ yìí, tí àwọn sisters wa tí wọ́n bá ń lọ lé ọkọ, wọ́n máa ń sunkún ni, torí wípé ìfẹ́ tó wà nínú ẹbí ń gbà yẹn, ìfẹ́ tó wà nínú ẹbí, bá a bá ń jà ń gbà yẹn gan bíi kákúkọ̀, kó tó di wípé ẹ̀sìn dé, àwa ń gbàdúrà pé kọ́mọ ìyá kú, kọ́mọ bàbá lọ sí àjò kó má bọ̀. Á fi ọ̀rọ̀ iṣẹ́ àwọn pásítọ̀ náà létí lẹ́nu. Ẹ̀yin pásítọ̀ tẹ́ẹ̀tún máa gba ìtúsílẹ̀, ẹ tún ti bọ́ síta lẹ́nu, á mọ̀ sọ. Ń bọ̀. Ok, mo ti rí mo Samuel. Orin yẹn ó máa ń ṣó kó tó di gbogbo ìgbà tí ẹ̀sìn dé di bó ṣe dà yìí. Ah, kéèyàn máa lọ tí n bá parọ́ ẹja mi, ìkan lára wa tó bá ọmọ ìyá àti bàbá tí kan nu wọn bá ń lọ sí boarding school, àwa tó kù ó sì mọ sunkún bí ìgbà tó yẹ pé nìyẹn lọ kú ni. Ẹjọ ẹja mi tí n bá parọ́. Gbogbo ẹ̀yin bàbá àtìyá tẹ́ ẹ wà nù lélẹ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣì ń support tí àwọn pásítọ̀ ṣe, tẹ́ ẹ dẹ̀ jẹ́ bàbá àtìyá wa, ah, Rótìmí kọ́ lẹ éètì, òótọ́ lẹ kórìíra. Tí ẹ̀gbọ́n tàbí àbúrò a máa ń bẹ̀bẹ̀ pé, "Daddy, ẹ má jẹ́ kó lọ, mummy, ẹ má jẹ́ kó lọ." Ọ̀pọ̀ nù yẹn á jáde, àwọn wọn ò kọ́ ọmọ yẹn dáadáa. Tí wọn ò bá kọ́ mi dáadáa, tí mi gbẹ̀kọ́, kò yẹ kẹ́ ẹ mọ̀ mí ní mímọ̀ tẹ́ ẹ mọ̀ mí. Ṣùgbọ́n torí wípé wọ́n kọ́ mi ní humanity, wọ́n kọ́ mi ní integrity, wọ́n dẹ̀ kọ́ mi nífẹ̀ẹ́ ọmọlàkejì tó kún dáadáa ju anything lọ, òun ni mo ṣe ń ṣe tí mo ṣe ń lórí ṣe dá mi lọ́tọ̀ pé kí n máa sọ. Tó bá yẹ pé bíi Jésù yín tó kú sórí òótọ́, tó dẹ̀ kú sórí message tó ń give, wàláì tó bẹ èdùá bá sọ wípé, "Mr. Rotimi, má worry o, mọ̀ ṣe lọ o, ẹ̀mí rẹ̀ ọwọ́ mi ló wà, ẹjọ́ tó bá wù mí máa gbé. Lédùmarè nìkan ló lẹ́mìí tèmi lọ́wọ́, mi ìdẹ̀bẹ̀rù èèyàn." Bẹ́ẹ̀ ni lórí wípé kí sanity wá restored ní Nàìjíríà yìí, ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ kàn tún jẹ́ kí n rántí tí ọmọ ọmọ lọ sí boarding school, táwa tó kù wọ́n ti jẹ́ ní ìṣeré o ní àdúgbò wa nígbà yẹn. Tí ẹlòmíì bá fẹ́ lọ boarding school, táwa ọ̀rẹ́ ẹ̀ bá wá ń sunkún, ǹjẹ́ mọ̀ pé wọ́n máa ń change mind wọn ṣá? Kẹ́ ẹ má jẹ́ káwọn ọmọ ẹ̀ sick, ẹ jọ ẹ change school ọmọ yìí. Ẹ̀yin àgbà tẹ́ wà nù ilé ẹjọ́, ẹ já mi, ẹ̀yin bàbá àtìyá wa, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń wò mí. Màá sọ nǹkan tí mo ti sọ rí tẹ́lẹ̀.
Kí n tó mọ gbé àwọn èèyàn wọlé. And this is very emotional because some of you don't know the gravity of what we have lost. Kola Otlef, thank you so much. Ẹ mọ gravity ń tá a gbé sọnù nígbà tẹ́mi ń dàgbà sí ọjọ́ nítòsí onílé aró. Grandpa tèmi ló ní most of the properties tó wà ń bẹ̀ lọ sí Àbàfà. Grandpa mi ló ta ilẹ̀ Niteco. In fact, he was one of the major owners of Niteco, Nigeria Technical Company, tó ń dí pẹ̀lú equipment ń gbà yẹn. Highlight Bank tó wà ń bẹ̀, grandpa mi was a major financial ní Highlight Bank ọjọ́ níbi onílé àárẹ̀ opposite tó súnmọ́ lóròró. Gbogbo ẹ̀yin àgbà tẹ́ dàgbà síbàdàn, ẹ mọ̀ rántí Ògúndélé and Sons Sawmill tó súnmọ́ Naisa, ó súnmọ́ Adékànbí Sawmill tí wọ́n ti fi ṣe tó wà níwájú Naisa tán ti fi kọ́ hostel nsìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ibi tí mò ń sọ, ẹ mọ̀ já mi. Ògúndélé and Sons Sawmill, grandpa mi lónìí. Ilé wa was a stone throw, compound Ògúndélé gangan was a stone throw sí inú sawmill nígbà yẹn. Èmi àti grandpa mi, wọ́n wá jí mi lóru, wọ́n gbé double barrel ní wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí, a máa drive Benz 500 SEL ní wọn, a máa drive ẹ̀ lọ sínú sawmill, a máa wò yíká. Gbogbo ìgbà yóò rí bí mo kéré tó mi tiẹ̀ kí n rò kankan pé ẹdún náà káàtì ẹ̀wà ló lè wà lóòótọ́ tó bá kí èmi àti bàbá ẹ̀ mọ́lẹ̀ gan kọ́. Now, gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn òbí ní opportunity àti máa gbé àwọn ọmọ wọn lọ sí school. Bóyá ń jọ́ kan, ìkan lára àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim tí mò ń sọ yìí, ó ṣeé ṣe kán ti bá fídíò mi pàdé kí wọ́n wá já mi tí n bá parọ́. Ṣé bá a ní Christians ládùúgbò? Ṣé bá a ní Muslims? A dẹ̀ láwọn oníṣẹ̀ṣe. Aláàjì méjì, ìkan wà ní after onílé aró, opposite títì lọ́dọ̀ wa, ní ìwà mọ orúkọ wọn mọ́ sìn, àwọn Rabiu, àwọn Azeez. Daddy wọn ń ta cement ní Sango níbi ojúrin yẹn gbà yẹn. Àwọn náà ní cement stores tẹ́ ẹ máa rí after, immediately after ojúrin ká tó débi cemetery. Àwọn gbé pickup kan sílẹ̀, green colour, no, white, 404 Peugeot. Alhaji daddy àwọn Azeez, daddy àwọn Razak, àwọn gbé another house, àwọn ń gbé lábàáfà tán kọ́lé sí. Mọ́tò yẹn ti níbi tó máa dúró sí láàárọ̀. Àwọn mọ́tò méjèèjì, wọ́n wá kó gbogbo wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọn ò gba owó rí lọ́wọ́ ẹnì kankan. Owó epo tó wù kó mọ, wọn ò gbà rí. Àwọn dírẹ́fà méjèèjì, wọ́n gbé wa lọ sí school. Nígbà tó bá tún di ọ̀sán, aago 2 gẹ́gẹ́, wọ́n ti wá park. Ìgbà míì wọ́n máa ń lọ lẹ́ẹ̀mejì. Core family values. Ó máa ń wá ṣe wọ́n gbà yẹn bí ìgbà tó yẹ pé kí wọ́n ju gbogbo wa sí the same school níbi tá a nífẹ̀ẹ́ ara wa dé. Àwọn aláàjì olóróró, aláàjì àdìgún olóróró, èmi àtàwọn ọmọ olóróró àjọ lọ Trinity Home Nursery and Primary School ní ọ̀nà ṣáṣá lọ́jọ́. Mo máa ń wọlé àwọn Káyọ̀dé, mo mọ Káyọ̀dé, Wàsíù, gbogbo wa mo máa ń wọlé wọn ṣeré nígbà tí olóróró wà ní olóróró yẹn. Ká tó wá sọ field Ògúndélé tí gbogbo wa tá a ti máa ń gbá bọ̀ ń gbà yẹn. Ẹni tó bá mọ gbogbo ìgbà tí mò ń sọ yìí, Kóńgà Bradiolú, àwọn ni coach team tèmi ń gbà yẹn. Ilé Chief Oje, ẹ̀gbẹ́ field yẹn lọ́wọ́ báyìí, táwọn àgbàlagbà yẹn tá bá ti ní major tournament, wọ́n máa dúró, wọ́n á jókòó, wọ́n á ṣe community growth, community one Your problem is another man's problem or was another man's problem. Mo fẹ́ jí wa sílẹ̀ ká mọ nǹkan tá a gbé sọnù. Bóyá tá a bá mọ gravity tá a gbé sọnù, a máa mọ̀ pé religion ti báyé wa jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń ṣe amen, tẹ́ ẹ̀ ń gbàdúrà wèrè káàkiri. Àmọ̀wó Estate Orogun, thank you so much. Ẹni tó mọ ibi tí mò ń sọ dáadáa lélẹ̀ mi ní wá yín tì. Celestial Orogun yẹn làgbàrá ti máa ń disturb wọn dáadáa gbogbo ìgbà yẹn tí wọ́n rí solution sí. Now, what am I saying? Gbogbo ìgbà tá à ń sọ yìí, for example, tí wọ́n bá lé èmi ní school, Rótìmí ò lọ school, ẹ̀dá mọ̀ pé gbà yẹn àsọmọ́ kéré, màmá yí táyà ọ̀ kí ní irin táyà àti máa fi akọ́rọ̀ yẹn àfi máa tì káàkiri àdúgbò. Àbí now, ẹni tó wá jẹ́ Muslim tàbí oníṣẹ̀ṣe, ìyá Rótìmí, kí ló dé tí Rótìmí ń yí táyà káàkiri tí ò lọ school? Ah, wọ́n lé níléèwé ni. Those were not the days like now tí Kristẹni àfẹ́ máa parọ́ pọ́ lọ́wọ́ òun ń gbàdúrà wípé kò sí ọkàn rẹ̀ díẹ̀ ni àwa ní kó jókòó sílé, because your neighbors must not hear that you have a problem. Who told you that that problem signifies that you don't have God? By Ogunmẹ́fun sunshine, ah, mi ní wá yín tì, mi ní wá mi mọ yí àtẹ̀yìn ṣetán ní Trinity. Mo sì drive lọ sí Trinity to have a flashback ní 2023. Mo dìídì drive lọ síbẹ̀, mo lọ sí iwájú Trinity Home Nursery and Primary School. The only thing coming from my face were tears when I remember life then and to what our children have missed. Mo jókòó sínú mọ́tò tí mo wà lọ́bẹ̀ báyìí, mo dẹ̀ ń sunkún. Mo dẹ̀ ń sun ẹkún. Now, tó bá wá lé one school, kí ló dé tí Rótìmí lọ? Gbogbo ìgbà yẹn, àwọn òbí ò kì í kí ọwọ́ tó ń dùn wọ́n bọ abẹ́ aṣọ. Kò sí wọ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah, wọ́n lé lọ fowó school ni, wọ́n lé fowó school ni. Wọ́n ní pé tá a bá tí ì sanwó ẹ̀ pé kó má wá. Irú ìyá bẹ́ẹ̀ sọ pé ìyá Rótìmí, ẹ má yọra yín lẹ́nu, Ọlọ́run ó ṣèyanu. Ẹni tá à ń sọ yìí, Muslim ni o tàbí oníṣẹ̀ṣe, telling my own Christian mother pé Ọlọ́run á ṣèyanu. Tó bá wá di lálẹ́, irú mọ́mì bẹ́ẹ̀, wọ́n wá lọ bá ọkọ wọn lẹ́yìn ìgbà tán bá ti fún ọkọ lóúnjẹ tán, kìíní kan, bàbá lágbájá, nǹkan báyìí máa ní mo rí lẹ́nìí, Rótìmí ò máa lọ school, Rótìmí ò máa lọ léèwé, wọ́n ní kó mọ̀ wá tí ò bá tí ì sanwó. Ẹ sì mọ̀ pọ́nmọ tó jáfáfá ni, tá a bá ránṣẹ́ báyìí pápápá, ó ti lọ, ó ti dé, kì í rojú. I am building a template so that ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́nìí, you will understand where we're coming from. In tó bí agitation tó fi di wípé àwojú Uche kankan. Finally, bàbá yẹn ní wàá ṣàjẹ́ ń sinmi, tó bá dàárọ̀ àmọ́ yanjú ẹ̀. Nígbà tí ilẹ̀ bá máa mọ́, ihun tí bàbá oníṣẹ̀ṣe tàbí ìyàwó ẹ̀ tàbí bàbá àfa aláàjì pẹ̀lú ìyàwó ẹ̀ bá ti pò pọ̀ tán, bá ti jọ tẹ̀ papọ̀, àárọ̀ ọjọ́ kejì, èmi tí mi ìfẹ́ lọ léèwé, mo tún ti bẹ̀rẹ̀ sí ní yí táyà. Ìyá ìyá wa dé, ìyá Rótìmí, ó yá, ẹgbẹ́ fílòpù, ẹ lọ sọ fún wọn ní skul, ẹ wá sọ fún wọn wípé ẹ mọ̀ mú balance tó kù wá. Ó yá, wọlé lọ́kọ́ lọ́wẹ̀. Gbogbo ìgbà yẹn, àwa tá a fẹ́ lọ skul, ṣe la máa finú ṣépè fẹ́ nìyẹn. Ìtorí ẹ̀ mò ń sọ fún yín lẹ́nìí wípé èpè láòkè má gbọ̀nrín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún mi, ẹni tí ò bá wúwo èpè, èpè ò lè mu. Eléyìí tẹ́ ti ń ṣe láti 2018, ṣó túrun kan lára mi? Kàkà tó kó túrun kan lára mi, ìgbéga ni mo tún rí. Arizona tí mo wà, promotion ló gbé mi débẹ̀ torí mo jáfáfá lẹ́nu iṣẹ́ mi. A máa wá finú ṣépè Fún un pé kí ló tẹ̀ máa ń ṣe wọ́n gan tán ní jókòó ṣẹ́yìn náà lé ní school ni kí ni a máa máa sọ. Ìyá mi á mú mi wọlé lọ́wọ́ ẹ ṣé o, kinní kan kìíní. Ṣé ẹ mọ̀ pé kò tán síbẹ̀? Out of community kinní tán máa ń ṣe ń gbà yẹn, máa yín ò ní sọ wípé torí pé bàbá tèmi Christian ni, póun jó níṣẹ̀ṣe, póun jẹ́ Muslim. Wọ́n wá pé, "Daddy, daddy, ẹ bàbá Rotimi, ẹ wá náà, àyè kan mọ̀ sí sílẹ̀ níbi iṣẹ́ wa, ẹ lè máa manage ẹ̀ náà kẹ́ ẹ mọ̀ fi pawọ́dà kó tó di pọ́lọ́hún ó ṣèyanu. A sì nígbàgbọ́ pọ́lọ́hún ó ṣe é." Ah, kò sí wàhálà, máa manage ẹ̀ sí ìtẹ́ pé àwọn náà dẹ̀ kì í ṣọ̀lẹ. Bàbá tó bí mi lọ́ máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ̀nba tán bá mú wọlé, á máa manage. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìfẹ́ tó wà láàrin àwọn òbí wa ń gbà yẹn, ó tún transfer lọ sí ọ̀dọ̀ àwa ọmọ? Màá fún wa ní example. Ní gbogbo ayé Sango High School, ọ̀rẹ́ wa kan, class cap, ẹ ẹ ẹ kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀ náà, Láàrin Àránsíọlá, senior boy wa ni. Kẹ́mi Awẹ́, àbí ṣé mo gba sọ́ọ̀nì náà ṣá? Òun ni senior girl wa nígbà tá a wà lẹ́sẹ̀s 3. Nígbà tá a wà lẹ́sẹ̀s 2, bóyá first term or second term, ẹ mọ bá a ṣe máa ń kàwé tó máa máa gùn wá ń gbà yẹn. Senior prefect láàrin gbà yẹn, òun ti lọ ka organic chemistry. Ló bá dé láàárọ̀ ọjọ́ kejì, ló bá ń kọ oríṣiríṣi organic kìíní sójú board, bí àwọn simple simple ones yẹn, bí kó draw pentane, àwọn straight chain. Ah, mo ṣàdúró, mò ń wò. Ẹ dẹ̀ mọ̀ pé àgbà tó bá lómi inú kò ní pariwo. Ló bá kọ̀ọ̀kan sójú board, ó lẹ́yìn tó bá mọ̀ òun ó fún bóyá ₦1, ₦55 láyé ìgbà mi ni. Kíní lásán ló draw yìí. Mo bá jẹ owó ẹ̀. Mo ní, as a matter of fact, àwa kan ti bẹ̀rẹ̀ organic chemistry two. But tí mo fẹ́ mú jáde ni wípé nígbà yẹn, if you ever see us staying after school hours, n tí mò ń sọ yìí, ẹ̀yin classmate mi ní Sango High School, tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín. After school hours, a máa dúró láti kọ́ra wá ń ṣẹ́, because my success is your success, your success is my success. Tí n bá lè gbé ọ̀rẹ́ mi kan wá kí n pè sórí WhatsApp, n máa dárúkọ ẹ̀, Tóyìn Johnson là ń pè. Èmi àti Tóyìn Johnson jọ ṣe bí ọ̀rẹ́ boyfriend girlfriend kékeré gbogbo ayé ìgbà tá àti gbọ́n, ṣùgbọ́n kò bá bí bá sùn dé, àwa lose contact. Ẹ̀rọ pé gbogbo ìgbà yẹn kì í ṣayé fóònù. Òun wá lọ Poly Ìbàdàn, èmi wà ní UI. Àmọ́ ọ̀rẹ́ wa kan tó wá rán sí mi, àjọṣetán ní secondary school náà ni. Ìyẹn máa wá sọ pé òun ò rí mi, torí pé ó mọ̀ pé òun fẹ́ fẹ́ Tóyìn, Tóyìn fẹ́ èmi. A máa lóun ò rí mi, òun ò rí mi, bẹ́ẹ̀ adẹ̀ ń ríra. Ṣùgbọ́n bá a bá ṣe wáyé páàrí láàrí ìṣẹ́bọ̀ ṣogun. Mọ́tò alákọ̀ọ́kọ́ tí mo máa rà láyé mi, kí n tó wọ UI ni, kí n tó wọ UI ni. Tí máa sọ fún yín pé mo ṣe driver, pé à ń wa public bus rí, you will understand where I'm coming from. Sango Mọ́kọ́lá, Dùgbẹ̀, Bódìjà, bẹ́ẹ̀rí Òjé, ẹni tó jẹ́ garage kìíní wọn níbi ọjọ́ ń bẹ̀ yẹn ló fún mi níwèé, ló ní wípé bọ́ọ̀sì tiẹ̀ ní bàbá mi, ló ní wípé wọn gbúdọ̀ gbowó lọ́wọ́ mi, gbúdọ̀ já ticket, torí tọmọ kékeré báyìí bá lè mọ ṣerú akíkanjú báyìí, ẹ mọ̀ ní lára gbogbo ibi tó bá ti dé, títí káwọn road safety kankan náà ń gbà yẹn, àní ní lára òun ṣe pé kó mọ́ bá jalè ni. Ẹ mọ̀ wo yíàsì tí mò ń sọ yìí, ṣé road safety lè gbọ́rú ẹ̀ lẹ́nu? Èmi ni mo máa rò pé mo fẹ́ fún yín ní nǹkan ni, ẹ mú sápò. Now, gbogbo ìgbà yẹn, èmi àti Tóyìn Johnson náà ríra mọ́. Ìgbà tí Tóyìn Johnson àtọkọ ẹ̀ máa pàdé tán, máa fẹ́ra, bí ó ṣe máa ń sọ̀rọ̀ mi fún ọkọ ẹ̀.
Ọkọ ẹ̀gán máa wọ̀ pé ṣé ò ní lọ wá bọ̀bọ̀ ẹ̀ kó o fẹ́ gbàgbàgbà tá a bá ti sọ̀rọ̀, Rótìmí o, Rótìmí o, Rótìmí o, kí ló dé? Ìjọ tóun àtọkọ ẹ̀ máa bára wọn sùn, lọ́kọ ẹ̀ rí wípé virgin ṣì ní Tóyìn. Dúró ná, ìwọ àti Rótìmí yìí, ẹ fọwọ́ kanra yín rí? Aláàjì kìlẹ̀ ń ro. Ọlọ́run jẹ́ kí ọwọ́ Tóyìn àtọkọ ẹ̀ jí sówó. Ìjọ tẹ́mi máa meet alájà, as a matter of fact, wọ́n máa ń lo ilé wọn lọ́yọ̀ọ́, wọ́n máa ń lò fún movie. Kí ni mo fẹ́ fàyọ nínú story ni wípé ọkọ ẹ̀ wá ń sọ fún mi nígbà tá a pàdé pé ṣé mi ni mo mọ̀ pé èmi, ṣé mo mọ̀ pé èmi ni mo jẹ́ kí ìyàwó òun kàwé, torí encouragement tá a máa ń fúnra wa láyé secondary school. Inú ọkọ ẹ̀ dùn débi wípé nígbà tí máa kọ́kọ́ kúrò Nàìjíríà lọ́dún náà lọ, ₦400,000 ni wọ́n gbé fún mi cash. Wọ́n tún wá ń bẹ̀ mí wípé, ah, má bínú pé owó yóò pọ̀. Mo ní, ah, owó tí mi expect. I am telling you the true life story of my life. Core family values we have lost. How do we get it back? How do we get it back? Ṣé mọ̀ pé ńgbà tó wá di wípé àwọn pastors yìí dé lọ́lọ́kun òjọ̀kan, àwọn kọ̀ọ̀kan wá ṣe kí ni, wọ́n wá gba ẹ̀sìn yìí. Àwọn ti wípé o gbúdọ̀ wọ jeans, o gbúdọ̀ wọ tẹlifíṣàn. Àwọn tó yẹ pé TV tá máa ń lọ wò lẹ́gbẹ̀ẹ́ lé wọn gan, kí ẹ pé àmì TV ńlé, ṣùgbọ́n kájọ wà together yẹn, kájọ wà together yẹn, òun ló máa ń ṣe wá. Tí wọ́n bá ti wá ránṣẹ́ ayé àrélù, a máa lọ dúró sẹ́gbẹ̀ẹ́ TV, ẹ̀gbẹ́ window wọn, a máa wò ó. Láwa rí i pé wọ́n ti gbé TV dànù. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ ní TV. Nígbà tó yá ló di wípé àwọn kan, àwọn òbí gan wá close mọ́, torí àwọn messages tí wọ́n ń gbọ́ láti church wípé ọ̀tá ẹ̀, ìyá ẹ̀ ló ń ṣe, bàbá ẹ̀ ará àdúgbò ló ń ṣe. Ló wá di pé ẹni tó níṣẹ́ táyè ṣí sílẹ̀ ibi iṣẹ́ wọn, wọn ò lè sọ fárá àdúgbò mọ́ pé bàbá Lámọrin, ẹ wá ṣiṣẹ́. Ṣé ẹ̀rí ẹkún tó ń gbọ̀n mí lénìí lórí ń tá a gbé sọnù, lórí bí àwọn ọmọ wa ò ṣe ní hope ọjọ́ ọ̀la mọ́? Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ gbéra yín kalẹ̀, tẹ́ ẹ bà ọjọ́ ọ̀la wa jẹ́ débi tó bàjẹ́ dé yìí, tẹ́ ẹ dẹ̀ ṣe ń bàjẹ́ lọ. Gbogbo yín pátá tẹ́ ẹ bàjẹ́ pẹ̀lú àwọn message tọ́lọ́run ò fún yín, tẹ́ lọ́lọ́run fún yín, àwọn ọmọ yín ò ní sanjọ́ fún yín. Mo mọ nǹkan tí mò ń sọ. Tí n bá sọ pé mo wọ University of Ibadan, kì í ṣe pé mo brilliant. Ṣe bẹ́ẹ̀ gbọ́n àdúgbò tèmi ń pè Broda Maruf, Broda Maruf, àbúrò kí tiẹ̀ ní nickname brother wọn yẹn náà, ṣe báwọn náà máa ń spare time wọn láti kọ́ mi iṣẹ́ ń gbà yẹn. Màá wá kọ lẹ́tà, ẹ máa yé ìgbà tá a máa kọ lẹ́tà tá a máa fi doxology sí. Kí ẹ rántí doxology days? Ìjọ tí wọ́n kọ́kọ́ ní pé kí n kọ lẹ́tà wá pé àwọn á máa bá mi mark ẹ̀, mo ti kọ lẹ́tà, inú mi ti dùn pé mo kọ lẹ́tà. Nígbà tí máa débẹ̀, wọ́n láwọn ò tiẹ̀ gbúdọ̀ fi mark sí rárá. Irọ́ pátápátá gbà. He started tutoring me. He tutored me physics, chemistry, maths. Ẹ̀gbọ́n ìbísí ń gbà yẹn débi wípé how ìwọ, it could only be love, unconditional love, tí wọ́n rí mi bí ọmọ ìyá àti bàbá inú yàrá wọn ní now. How many of our kids today can even be free with a Christian brother tí wọ́n ní máa bá sùn? How many of our kids, and we carry this Bible, we carry this book.
How many of our children are safe, even in the hands of GOs and bishops and pastors? How many? I cannot attribute everything I am today to only my parents. I cannot attribute where I am today only to my siblings. There are so many friends who have turned into family members. As a child, I had people I could run to. As a child, I had elderly people I could also look up to when my father was not around. As a child, I had friends' mothers who I could run to. As a child, I felt safe. And I was actually safe. I know what safety was. I know what love was. I remember what drinking gari in love was as against eating fried rice with hatred. I know the difference. Now I'm standing up today to be speaking for our brothers, for our sisters, for our children. Ẹ̀yin kan sáré káàkiri pé á mú ni, á fàgbèrán lómi ni. I am not responsible for your upbringing, ẹ̀yin pastors. I had my own part too growing up that I didn't like, but I didn't allow it to shape what I have grown up to be. And I'm so happy that the foundation of Christianity is forgiveness. Who offended you, pastors? Who offended you that you cannot forgive? Who is running after you? Tẹ́ fi ń ba ayé aláyé jẹ́ lénìí. Some of you might not know. I have my foundational CAC church that I still cater for the members today. The woman is my second mother. If I cannot reach my mom, I find it easy to reach her. I can play some of her voice notes. You are happy. You are on the pages, you are happy because wọ́n ní kí Fálànà kọ lẹ́tà sí Rotimi. Does that not tell you that the gods of your fathers have failed? Is that not to tell you that something is fishy? I don't want to talk too much. What did we lose as families? How can we get it back? We're talking about it today. You pastors damaged us, not any other thing. You damaged us. You destroyed our lives. And some of us, we no longer have it. We are tired. We are tired. We can't have it anymore.
We are just tired. That is just the simple truth. And in our tiredness, in our brooding, in our weeping in the closet, somebody must stand up, somebody must bell the cat. And that is what we are doing. We don't have any direction. We don't have where to turn to. It's like the whole world should come crashing down on Nigerians. Why? Enough is enough. Enough is enough. Godfather. Godfather, ṣé wà bẹ́ẹ̀? Godfather. Daddy Adéyẹmí, ṣé wà bẹ́ẹ̀? Ẹ lè unmute. Godfather, ó dà pé mute o. Hello?
Hello, ṣé ń gbọ́ mi?
Ẹ̀hẹ́, àti ń bọ̀ yín sìn.
Ah, kí ló dé tẹ̀ sound emotion ẹ̀ sound pé ẹwà emotional bàbá mi? Ọlọ́run ló ràn ṣó yìí. Ṣẹ̀rí àwọn ará bí olóyè burúkú gbogbo wọn. Wọ́n ní ká má ṣe pé a máa ṣe pé mo bá wọn ta for good 5 hours lẹ́nìí. Ṣẹ̀rí mo lọ́ ń lọ sí profile àwọn tó ń support Olú Alọ́ tó ní yọ gbé wa lọ sí court. Mò ń wò wọ́n bẹ́ẹ̀ lànà ṣe mí pé wọ́n lọ́hùn. Irú ayé wo là wá yìí? Ṣẹ̀rí family value tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ń pẹ̀ lálẹ́ yìí. Ẹni tí family tí ìyá àti bàbá bá yìí wà, tẹ́ bá wà lórí program yìí lálẹ́ yìí, ẹ lọ pe àwọn ọmọ yín anywhere tó bá wọ all over the world, kẹ́ make peace. Ṣẹ́rí tó tẹ́ bá ti lè kú, tí bàbá ti lọ kú àbí tí ìyá ti kú, ọ̀tá méjèèjì ti lọ, kò sátúnṣe mọ́ o. Ọ̀rọ̀ tèmi ni mo fi ń sọ̀rọ̀ o. Àríkọ́gbọ́n eléyìí ò ṣe ń pé ìkọta gbọ́ níta. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá mi ní furniture machinery tó wọ̀ 350 million láti 5 years tí bàbá mi ti kú, oúnjẹ rà sílẹ̀. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mélòó mà ní wá o? Márùn-ún pẹ̀lú ọmọ àbúrò méjì. Àwa márààrún kò ń ṣe yẹ ọ̀tọ̀ọ̀tọ̀ o, ìyá kan ló bí wa o. Kí ló fà àwọn olórí burúkú pásítọ̀ yìí tọ́ọ̀nì ṣoríire tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó bí ọ̀ọ́ni jèrè wọn lọ́ba lẹ́nu jẹ́? Àwọn àbúrò àlọ síbi báyìí, lọ síbi báyìí. Èmi jẹ́ pé ògo tí mo ní tí mo ti lò tán, káwọn kan máa sọ pé àwọn àbúrò tèmi kan máa sọ pé èmi wá sílé, mo pa ẹran, ẹran tí mo pa, ìgbà tí mo padà lọ sọ́dọ̀ pásítọ̀ ní pásítọ̀ sọ pé ògo wọn lèmi gbà.
Chai.
Ní stage tí mo dé yìí, ògo tèmi kan ti jẹ́ pé ògo tèmi kan ń bà mí lẹ́rù. At the end of the day, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ báyìí wà láyé, tẹ wà lórí program yìí, tẹ ń gbọ́ wa lálẹ́ yìí, ẹ lọ pa àwọn ọmọ yín kẹ ẹ ṣàtúnṣe. Tẹ bá ti lọ tẹ gbogbo kan tẹ ti lọ, gbogbo àdìrádaràda rédèrèdè. Mọ́tò wà bẹ́ẹ̀ kú lọ, ilé wà bẹ́ẹ̀, àárín kankan ṣe. Èmi kẹ̀dẹ̀rẹ́ ọdún tó bá bí mo yẹ kí n máa bọ̀ Nàìjíríà. Èmi làkọ́ bí first born of the house, kí n máa bọ̀ Nàìjíríà. Wọ́n ní pé kí ni káyé everybody lè dá. Ṣebí àwọn tá a mọ̀ là ń jà fún yìí, a mọ̀ sí mọ̀ family èèyàn fún rẹ̀. Gbogbo ẹ̀ pásítọ̀, ẹ̀ ní sórí ire sórí Olúalọ́, ó máa ṣẹ̀wọ̀n. Tó bá ṣẹ̀wọ̀n, mo fẹ́ ní 3 years tí Olúalọ́ ò bá ya wèrè kẹ́ni pé kò sí Ọlọ́run lókè. Ṣe mọ̀ pé bí mo ṣe ń sọ nìyẹn tó ń rí bẹ́ẹ̀? Ṣé èyí àṣẹ òní sì ṣaṣọ́gbọ́n àṣẹ òní mọ́? Èyí táyì ṣòní bá ṣe program, èèyàn mélòó ló ń wò? Ẹ̀ tí rí nǹkan kan. This is just the best. Bàbá mi, Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú yín. Kò sí nǹkan tẹ́lẹ̀ bọ̀ lè ṣe.
Ṣé bàbá mi.
Nǹkan tó bá lè máa wọn ẹbí tèmi, Ìjẹ̀bú fẹ́ mo ti wá, tọ́ọ̀rì mi gbé ṣe, tọ́ọ̀rì mi ṣe nǹkan kan. Àwọn lọ́sọ mí ní godfather fúnra wọn, lọ́sọ mí ní general fúnra wọn, lọ́sọ mí lọ́ba lọ́la, tọ́ọ̀rì mi gbé ṣe nǹkan kan. Kò sẹ́dẹ̀, kò sẹ́ni tábínú obìnrin tó lè fi ń ṣe ẹni tì. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ ní bàbá.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Ṣẹ̀rí tuntun, last one, ẹ má bínú, last one tó bá rí ìwọ Fálànà, Fálànà, ó dàbí pé ṣé ń bẹ̀ mo fẹ́ kọ́ shut ẹ̀ down. Àwọn táwa àwa tẹ́ ẹ̀ rí yìí tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo wa la wá láti ilé ìdílé tó rí ṣe bọ̀bọ́ náà ó ṣe rán wa la ṣe ń ṣe. Àwọn ogun ọ̀rá visit company náà láìpẹ́ yìí. Ṣé ẹ rò bójúmọ̀ wa nu? Ṣé èmi tí mo wà níṣẹ́, tí mo ń powó, tí mo ṣe kan tó ń wù mí, tí mo sí Nàìjíríà, tí yóò jẹ mí, tí yóò jẹ bàbá Wíkóńkó pẹ̀lú àwọn tó kù náà, Tàdé ń jà báyìí, ṣé ẹ rò pé wèrè ní wá ni? Ó dà kó rẹ̀ ara mi ti dàrú. Nigerians, you guys are fucking wicked. Olórí burúkú ni gbogbo yín. Ẹ̀ẹ́dẹ̀ tí rí kankan, ẹ máa jẹ ilẹ̀ ilẹ̀, ẹ máa jẹ ṣe tẹ bá ń jẹ ilẹ̀ yẹn náà, àtúbẹ̀ láti máa wá síbí náà, láti máa fi ṣe yẹ̀yẹ́ pé ṣe bá sọ fún yín. Ẹ̀ tí rí kankan. The struggle continue for the next time 9 years ní Nàìjíríà. Tẹ bá gbọ́ anything good, kẹ́ni pé Godfather, Ọlọ́run tó ń sìn, is a fake God. In the next 9 years more, 10 years ni mo fún wọn ní last year, ó ti di 9 years ní yá yìí. Tó bá di next year, ṣé wáyé kan tó máa ṣẹlẹ̀ ní 2026, orí platform láti máa sọ. Tí a bá sọ nǹkan 10 tí kò bá ṣe, ẹ̀kẹ́ ní kò sọ lọ́run lókè, ẹ̀yin olórí ó dàrọ́ Bàbá mi.
Ẹ ṣé, bàbá mi. Yes sir. Ẹ ṣé, ẹ ṣé, bàbá mi. This morning.
Good evening, everyone. Right now, I'm just so emotional.
Good evening.
Please, it's just that I flashback. Mo rántí gbà tí mo wà kékeré in Oshodi. I grew up in Oshodi, Adeyemi. I remember then pé everyone at that time, tó bá ti di alẹ́ báyìí, evening time, oníkàkùn ti ní portion ibi tó máa sùn sí, tó máa jẹun, tá máa dialogue papọ̀ as a big family. As a face me and slap your heart ball, a máa wà papọ̀ bẹ́ẹ̀ ni pé we like family. Oníkàlùkù máa lọ máa jẹun from different different plates. Àti mọ oúnjẹ tó dùn nínú ní ẹni tó ń sọ oúnjẹ tó dáa, àti mọ ẹni tó ń sọ oúnjẹ tó dáa. Àmọ́ tí máa dé láti school, I remember my mom will make a plate for me. Wọ́n máa gbé tí èèyàn kan tí máa dé bẹ̀ oúnjẹ yẹn gan, àwọn ìwé ẹni yẹn á tún fún mi lóúnjẹ. Muslim ni o, á tún fún mi lóúnjẹ. Christian ni o, á fún mi lóúnjẹ. And we have this all these babalawos as well too. Ṣẹ́gbọ́n máa offer ẹ̀. And at that time, we live in peace and harmony. A jẹ́ kí n ronú pé bóyá oúnjẹ kan, bí èèyàn kan ti ṣe nǹkan sí àbẹ́ anything. We eat in love. A máa jọ sùn, gbogbo máa sùn níta báyìí. Pé ìfẹ́ wà, there is love, everybody would like, it's like a big old family in that house then. But it's just so scary these days ah. Ó ti di pé ah, eléyìí ọ̀tẹ̀ ẹ̀ ni, eléyìí ó ń ṣe ẹ́ ni, ẹni tuntun báyìí. It's like what the Bible said pé òun turn everybody against each other ni. I think that word is started manifesting in our community right now. Why every time the grandmother jẹ́ pé o grow up loving as your grandma. Then àwọn kan máa sọ ẹ, bàmí ẹ, grandmother ló ń ṣe ẹ, òun ló ń ṣe gbá fún ẹ. Ṣé Ọ̀tẹ́dọ́lá ìyọ́n tẹ àwọn ọmọ ẹ grandchild Ọ̀tẹ́dọ́lá sọ pé grandmother àwọn àjẹ́ ni? It's not possible. Àwọn máa pe grandma with love ni. But àwa yìí náà ni àwọn pastors ti kó sí wa lórí. Ìyá wa gba ìgbà ni ìyá tó nurture ẹ from teenager, from baby tó fi dàgbà, kò pẹ́ ńgbà yẹn o. Ìgbà tó yá ló di pé fẹ́ pẹ́. My mom, may her soul rest in perfect peace. My mom died 3 years ago, and I could remember vividly, like, bàbá àwọn pastor máa pè fún ọmọ sí mi pé àwọn family ẹ̀ lọ́ wà ní lọ́fẹ́ take life ẹ̀ kíní kan. My mom died of cancer. Jẹ́ pé a wá gbogbo, I pray, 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 pray. I spend a lot of money, a lot of millions with pastor. At the end of it all, gbowó, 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 telling my mom, ẹ Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Eventually she died. Irọ́, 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 irọ́ tó ń pa fún wa. At the end of it, there is no solution. It is turn everybody against each other. Before my mom died one sef, àwọn àbúrò wọn tẹ́ pé ọmọ àǹtí, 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 wọn kì í pè wá mọ́. Ó di pé àwọn àwa mọ who to turn to. Ó di pé àwọn careful, ká má lọ sọ fún lágbájá kó má kóun ló ń ṣe mọ́ sí mi. There was a time tí torí kan ní wọ́n sọ pé àbúrò mọ́ sí mi ló fẹ́ pa because of property kìíní kan. Ó di pé mọ́ sí mi ń bẹ̀ sí pé mi ká lágbájá o. Ẹni yìí, mo grew up to know him as a nice person. Ẹni tó dé pé tí ò bá ní kó máa fún wa gbà yẹn ni. Ó di pé mọ́ sí mi tó má gbé o, tó bá gbé, tó bá kọ́ lẹ, má fi kọ́ lẹ o. Wọ́n ní gbé gbà wọ́n ní pé wà, we don't know how true it is, but ẹ mọ̀ ẹni àwọn tó ń ṣe kàwá o, don't get me wrong, but it's not all the time náà jẹ́ pé ó ń ṣe ìkà.
They just turn us against each other. There is no love. All divide wa, they separate us. I remember back then, Babalawo is living in that compound. Afa is living in that compound. Oní kí ló ń pè? Pastor is living in that compound. Màá wo movie the 12 a.m. in my neighbor's house. Mama, during Westlife, I need because I'm a máa gbọ́ orin Westlife. Tá máa gbọ́dọ̀ kó wọ́n fẹ́ kó máa play Westlife. There is no immorality then. Wọ́n ṣe pé àwọn máa bẹ̀rù pé à ìdí ó fẹ́ bọ́mọ ẹ̀ sọ àbó fẹ́ rape ọmọ ẹ̀. Ta ló lè fi ọmọ ẹ̀ sílé neighbor for good 6 hours àbí 3 hours once? You be scared because of all this religion. You don't even know èèyàn náà gangan gan kò sí. They all wicked. Don't want to turn to. These days báyìí, ó di pé kó oníkálukú àwa careful, oníkálukú àfẹ́ wà losing up, kò sí ìfẹ́ yẹn mọ́. Pastor.
Thank you so much.
Pastor tó ní kí ló ń pè àwọn ọmọ ìjọ ẹ, àwọn ọmọ ìjọ máa fẹsẹ̀ rìn káàkiri, wọ́n máa fẹsẹ̀ rìn káàkiri, wọ́n dẹ̀ ń gun mọ́tò. You wan live good life, àwọn dẹ̀ ń fi àwọn èèyàn dẹ̀ ń fẹsẹ̀ rìn lẹ́yìn ẹ̀. Kò sí humanity love mọ́, kò sí pé kókó assist èèyàn.
Ẹ ṣé.
Àwọn ọmọ ìjọ kan tí jẹun ẹ̀ látọ̀ pé wọ́n ti jẹun tí wọ́n wá sí church, wọ́n ti máa dáwó. I'm telling you, this religion has eaten more than canker one, more than root of our homes.
Thank you so much.
Eaten a lot. It's not only Christianity o, Islam ni o, And all this oníṣẹ̀ṣe, it has eaten so many.
Thank you so much. Bẹ́ẹ̀ni.
It's not Christianity alone. Wọ́n ti mú love yẹn turn it upside down. Right now, as a pastor tó òbí ó yẹ kó gbà ẹ̀, tí yẹ kó gbà ẹ̀, pastor yẹn gangan ló di pé ó máa gbọ́wọ́ lé lórí tó ó máa gbà ògbó mọ́ ẹnìyẹn lọ́wọ́, àbí kó fi nǹkan bá ènìyàn sọ̀rọ̀, àbí kó fi nǹkan bá ènìyàn, kó fi nǹkan bá ènìyàn lò pọ̀. Yẹ pé ẹ ilé Olúwa di ilé wọ̀, kò ń ṣe ilé àgbẹ̀, ilé ìjọmọ́, ó ti di ilé thief and dens, àwọn olè.
Ẹ ṣé. Thank you so much.
I just hope the Lord will restore that love back into our homes. Thank you so much.
That is what we're talking today. Thank you so much, Miss Money. Really appreciate you. Thank you so much.
Welcome.
Crunch Queen. Ṣé wà ń bẹ̀? Crunch Queen.
Hello.
Yes, ma.
Mo wà ń bí o, RG.
Yes, ma.
Mo wà ń bí, ẹ̀ka lẹ́sàn.
Ẹ kalẹ́ ma.
I salute all panelists, everybody. Today is memory lane. It's so touching. The nostalgic experience, I mean, go way back. For people like us that are on the fifth ladder, ẹ náà mọ̀ wípé àwa náà ti rí.
Bẹ́ẹ̀ ni ma.
And we can confirm everything you are saying.
Bẹ́ẹ̀ni.
Everything. I grew up in the barracks in Oshodi. I grew up in the barracks. Muslim, Christians, no difference. Sallah, Iléyá, Christmas, a máa máa gbóúnjẹ sórí tray gbà yẹn. A máa máa mo rántí àwọn neighbor mi nísàlẹ̀, àwọn Maggi, they are from Maiduguri. Kò sí yàtọ̀. Kò sí yàtọ̀. But what do we have today? Mi ì tiẹ̀ lè mi lè kanlẹ̀kùn neighbor mi pé mi ń pa mí. It is that bad. Mi ì lè kanlẹ̀kùn neighbor mi pé ẹ̀jọ̀ fún mi ní gàrí. Ọ̀rọ̀ tẹ́ gbé wá lálẹ́ yìí, brother mi, ó deep. Religion ti bà nǹkan jẹ́. Ah, religion bà nǹkan jẹ́. Ah, ó bà nǹkan jẹ́. Religion kọ ẹ̀yin ọmọ ìyá sí ìyá. Ó kọ ẹ̀yin ẹ̀gbọ́n sábúrò. Ẹ̀sìn ni. Àwọn ìkà ọ̀bàyéjẹ́ tó wà lórí pẹpẹ yìí, ẹ ní ṣoríire.
Àmín.
Díẹ̀ nínú yín ló dá. Majority of you are occult. Ẹ jẹ́ máa jìyà yín ni.
Wọ́n ti ṣàwọ̀ ọ̀dájú.
Retrogression tẹ gbé Nàìjíríà sí. Bẹ́ẹ̀ ni, Empress Mo, religion redivided us. RD, ah, àwọn the fifth ladder, ojú ti rí. Everything you said, bọ̀dá mi, mo confirm ẹ̀. A máa rìn lálẹ́ 9 o'clock, 10 o'clock, wọ́n rán wa ń ṣẹ́. Ẹ̀rù ò ní ba òbí wa pé àní délé. Ẹ mọ̀dí, àwọn ará àdúgbò ló máa mú wa padà délé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ará àdúgbò pé, "Ah, ọmọ lieutenant yẹn náà, ọmọ captain yẹn, ọmọ kí ló wá ṣe, kí ló wá rà, ó yá, ilé yá." Wọ́n máa mú ẹ délé ni. Wọ́n máa mú ẹ délé, RD. Wípé o ṣa ìgbọràn ní títì, ah, ará àta ló máa dá sẹ̀ríà fún ẹ. Ará àta ló máa dá sẹ̀ríà fún ẹ. Kí la rí sìn kọ́mọ jì sí kòtò, àwọn èèyàn á kọjá lọ ni. Irọ́ o, mi lè fọwọ́ kan o. Àwọn èèyàn á kọjá lọ ní, RD. Ṣùgbọ́n ní ìgbà yẹn, ní ìgbà tí RD yìí sọ yìí tó pa gbogbo wa lẹ́kún.
Anybody bá jì sí kòtò, àwọn èèyàn máa gbé ladder sínú kòtò ni wọ́n á fà yọ, wọn ò fẹ́ mọ ẹni tó jẹ́. Religion, brother mi, a lè sọ tán. Tábà ní ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ religion, a lè sọ tán. These people came to destroy us. They rubbish humanity, they rubbish kindness. Gbogbo oore tí wọn ló ní ìtumọ̀. Bẹ́ẹ̀ fún neighbor ẹ lóúnjẹ, wọn ló gba àsìkí ẹ ni. Bó fún neighbor ẹ lómi, wọn ní àsìkí ẹ ló gbà. Bó o ṣe àánú fárá títì, wọn ní kinní kan ló gbà. Gbogbo ẹ̀ pátá ló fi ìtumọ̀ sí. Gbogbo ẹ̀ pátá, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ìkànnì. Ẹ jìyà o.
Wọ́n jẹ́.
I'm teaching my daughter. Bí mo ṣe ń sọ, ó ń gbọ́. I'm teaching my daughter pé Ọlọ́run ò lé láti sìn. Tell her. I teach bí mo ṣe ń sọ, RG, ó ń gbọ́ mi. Mo ní, ọmọ, you see what I'm, Ọlọ́run ò lé láti sìn. O ní ìdá tí wà lọ sórí òkè. I tell her every day. Tó bá wà ní toilet, bá sọ̀rọ̀. Tó bá ò ní ìdá tí díjú. You see the way I do. Tó bá rìn, má bá sọ̀rọ̀. Má jẹ́ kí anybody fi kó ẹ lómi ọbẹ̀ jọ. Má jẹ́ kí anybody kó ẹ. Don't let anybody do you kirikiri. Remember what your mom is telling you. I tell my daughter. Ọlọ́run ò le. You don't need to go to the mountain. You don't need to travel far. You don't need to. And please, parents, tell your children the same thing. Ẹ jẹ́ ká já wọn gbà lọ́wọ́ doctrine àti heresy.
Ṣe.
My daughter knows me like the back of my hand, like the back of my hand. Wọ́n bà nǹkan jẹ́, RG. Mi mọ bí sí àtúnṣe ti lè wá o. But àfi kọ́lọ́hún tún Nàìjíríà ṣe. Wọ́n ti fi ẹ̀sìn bà Nàìjíríà jẹ́. Ìjà yìí, mo ti máa ń sọ anytime I come here, is a collective fight. Ẹ̀rù Fálànà ò bà wá. Fálànà gangan ti bu ẹnu àtẹ́lu Christianity religion years back.
Even recently.
Government máa tax wọn.
Even recently.
Ẹni tó bá rántí ọ̀rọ̀ yẹn, kó bá mi confirm the comment section. Fálànà gan ti come for the religious body. This same Falana, he has come for them. We are not afraid. This fight is not for Rotimi, it's for everybody. God bless you, brother.
Thank you so much, ma.
Ẹ ṣé sá o.
Princess Adeola, ẹ̀yin ló kàn. Princess Adeola kó tó kan Lọ́lá Rex.
Ẹ jẹ́ mo fẹ́ sáré support nǹkan tí Crush Queen sọ.
Ẹ̀yin náà ló kàn.
All right. In fact, àwa tá wà ní we are going, yeah. Jẹ́jẹ́ kí n sọ pé religion, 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 both Muslim and Christianity, wọ́n wá bà nǹkan jẹ́ fún wa lórílẹ̀‐èdè yìí gan. Wọ́n paná ìfẹ́, wọ́n bà gbogbo nǹkan jẹ́. It's like this afternoon, me and my sister, we are talking and we were saying that because my grandfather is a Muslim, kò dẹ̀ fi ṣe ṣeré. So she was saying that wọ́n sọ pé kílẹ̀tà àti ẹ̀mọ́ àlùkùrá. Mo ní ẹ́ lójú blálà ànàpá má kú. Òun wá sọ fún mi pé tóun gbà tóun wà ní class, tóun wà ní class náà, wọ́n wọ̀n bí wọ́n rí kọ́nà òun. Primary three mo ti sá kúrò nítorí Quran. Wọ́n yẹ sọ fún mi pé ṣé wàá lọ máa gbé ìlú kan báyìí? Mo ní à mo ń lọ. Torí kí ni mo ṣe ń sá lọ? Torí blálà tó fi ń nà wá lè kéwú gbà yẹn. Ní ìwà ẹ̀, bàbá daddy wa tó kọ́ mosque yìí, tẹ bá wọnú ilé, ẹ máa bá ṣẹ̀ṣẹ̀ rẹpẹtẹ nú ilé. Tó bá dẹ̀ dìgbà àwẹ̀ náà, á bá wọn gbàwẹ̀ wọn, kò dẹ̀ ní kó má ṣèṣẹ̀ ṣe ẹ̀. Is a Muslim. My father, definitely nígbà tó jẹ́ Muslim, bàbá mi náà Muslim ló ti jáde, but my mother, ọmọ pásítọ̀ ni. White Garment Church náà ti wá mú ìyá mi. Débi pé tó bá di jẹ́ iṣẹ́ ìkómọ wa báyìí, wọ́n máa pa ẹran. Tó bá pa ẹran tán, tí wọ́n ṣe àlùkùrán, tó bá ti di 12, mummy máa ní òun gbé àwọn ọmọ òun lọ church o. And this my great father, grandfather, ó máa tẹ̀lé ìyá mi dé church. Kò ní criticize pé ẹ Muslim lòun o, àbọ̀ òun ní mosque o. Á tẹ̀lé dé church, wọ́n á tún jọ sọmọ lórúkọ again ní church. Nǹkan tá à ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Wọ́n ti sùn discrimination. Mo ti ẹ̀gbọ́n kan ní week yìí náà kàn ní tán ní àwọn olórìṣà pé wọ́n ṣòrìṣà wọn lọ, àwọn mosque wọ́n bẹ̀rẹ̀, wọ́n lọ, wọ́n mú nídè, wọ́n bẹ̀rẹ̀ fi ní na àwọn olórìṣà yẹn, wọ́n ń ṣe yánmayànmá. Èyí náà, ẹ wò ó, gbogbo àwọn religion yìí, ó ń gbàṣẹ ṣe lọ́wọ́ wọn.
Kò sífẹ̀ẹ́, wọ́n máa discriminate. Débi tí màmá olórìṣà yẹn sọ pé aṣọ dúdú táwọn fi ń ṣọdún òrìṣà wọn, òun lẹ́yìn ń gbé sí ọrùn àwọn ìyàwó yín tẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́hà. Ṣé ẹ̀ tí wàá ní bọ́lọ́run kan náà làwọn jọ ń pè? Èyí náà wò, ẹ̀sìn ẹlẹ́sìn wọ́n mú wá sórílẹ̀-èdè wa, wọ́n fi bẹ̀rẹ̀ sí ní da gbogbo ìlú rú, wọ́n da lérú. Fake prophecy, fake prophetess. Wọ́n máa ní ẹ ẹnìkan ló ń ṣe ẹ́, kíní kan ló ń ṣe kíní kan. My sister was telling me this afternoon pé òun sọ fáwọn ọkọ wa tán wà ní àwẹ̀ ìpọ́n, wọn máa sọ fún wọn pé ẹlẹ́ẹ̀ni wálé, àjẹ́ òṣùwò ló fẹ́ pa yín, kí lè tàn pa wọn jẹ? Àbáwọn àwọn wà successful ní sáwọn ṣe rere ni ẹ. My father, Muslim house ló ti jáde, kò sí ètò kan.
Ṣe ìyá.
Tó bá ti di àárọ̀ Sunday, fúnra ẹ̀ ló máa jí wa. Ẹ ìwọ máa lùlù, ìwọ máa kọrin. Ẹ tí ì gbọ́ta ọmọ Muslim kẹ́ni kò dẹ̀ ní sọ pé torí pé Muslim house lòún ti jáde. He allow us to follow our mother to church. They live with love, but kò sí ìyẹn mọ́ ń sìn. Gbogbo àwọn ẹlẹ́sìn, ẹ̀sìn, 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 èmi ní igbá o, èmi ní eléyìí o, èmi ní Paul, èmi ní Tapolo, oríṣiríṣi churches, oríṣiríṣi, oríṣiríṣi mosque yẹn sùn. Mo ti ìjà àárọ̀ náà làbúrò mi sọ fún mi pé ṣé mo mọ̀ pé mosque yẹn ti póríṣi márùn-ún? Àwọn kan ń wérí, àwọn kan ò wérí, àwọn kan ṣòkòtò wọn balẹ̀, àwọn kan ṣòkòtò wọn balẹ̀, oríṣiríṣi doctrine. What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n ti fi bàálù yìí jẹ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Ẹ ṣé, ìyá mi. Ìfẹ́ gbọ́dọ̀ padà sínú ẹbí. Ẹ ṣé.
Ó sú mi o.
Thank you so much.
Ó sú mi, ó sú mi.
Ẹ ṣé.
Wọ́n bá wa yanjú ẹ.
A máa gbára wa, ìfẹ́ ẹ̀ náà ni a gbọ́dọ̀ dá padà. Sister Ayọ̀délé Cole, mo rí yín bẹ̀ yẹn, thank you so much. Lọ́lá Rex, ṣe wà ń bẹ̀?
Ẹ ṣé sir.
Yes ma.
Ẹ mo kí gbogbo àwọn tá a wà lórí ìkànnì and àwọn tó wà under the comment section. Ṣe rí family value tẹ́ ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ sir?
Bẹ́ẹ̀ni.
Mo rò pé a lè, we can bring this thing back. Àwa ẹ̀ náà ni, it will start from us. Ṣe rí ní tẹ́ ẹ̀ ṣe yìí sir, mo gbà ládùúrà, gbogbo ẹni tó bá fẹ́ dá yín dúró, Ọlọ́run máa dá dúró.
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ohùn fún àwọn aláìléèyàn, because to me, ṣe rí ọ̀rọ̀ ìyàwó Olúwa lọ́tà ń sọ yìí, ó dàbí movie kan tí àwọn ọmọ Zion ṣe ni. Movie yẹn, alápàtà ni. Òun ni bíi pé wọ́n lo ìtàn Pásítọ̀ Alọ́yìí láti fi ṣe movie yẹn ni. Ọmọ yẹn tó rí nígbà tí bàbá ẹ̀ tó lo ìyẹ́ ẹ̀, bàbá yẹn dẹ̀ lépa àtàwọn ẹgbẹ́ ẹ̀ láti fẹ́ pa ọmọ yẹn bọ̀, tó pọ̀ ọmọ yẹn dónú Kristi, wọn ò rí ọmọ yẹn mú. Irú bàbá yẹn wá sọ eventually pé òun di ẹni tó mọ Ọlọ́run, òun di born again lẹ́yìn tó ti lo. But kí ni memory yẹn wá sọ sórí ọmọ yẹn? Ọmọ yẹn máa ń ní flashback, ọmọkùnrin ni, ó máa ń ní flashback, teacher ní school nínú movie yẹn. So it's just a two ìtàn yẹn ní mi ò ajọ́ tí ń sọ̀rọ̀ yìí mọ́ ọ pé fíìmù táwọn ọmọ Zion ṣe yìí, fíìmù woman yẹn ni. Kò sí nǹkan tó máa sọ pé kì í ṣe fíìmù woman yìí. Ṣé ẹ rí àwọn people tá à ń sọ yìí, èyí tí wọ́n ti ṣe òun ló ń lọ yẹn. Mo máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan, mo rán ọmọbìnrin yìí sà kán sọ pé èèyàn nígbà tí a ṣe wà ní secondary school then, ọmọ yìí nìkan láàrin gbogbo wa, òun ló láwọn ẹ̀gbọ́n nílùú òyìnbó, òun làbí gbẹ̀yìn. So kò sí nǹkan tó fẹ́ ṣe ọmọbìnrin tó pé kò ní gbogbo nǹkan tó fẹ́ làwọn ẹ̀gbọ́n ẹ̀ máa ń fún. Kí la wọ institution fún ló di pé wọ́n máa sọ pé wòlíì ó bẹ̀ sí á ní wòlíì kan ríran sí òun pé ìyàwó ẹ̀gbọ́n kan lamẹ́ríkà ó tafà sí òun, ìyàwó ẹ̀gbọ́n tó wà London ó tafà sí òun, ìyàwó ẹ̀gbọ́n tó máa sọ fún pé ọ̀fà bíi báwo á ní wọ́n jókòó síbẹ̀. Ọmọlọ́lá o ò máa yé ọmọbìnrin dẹ̀ ní kidney problem. Mo sọ 16 years ago, ọmọbìnrin dẹ̀ kọ̀ láti lọ sí hospital torí pé àwọn wòlíì kan ń jíṣẹ́ fún pé ọ̀fà ni wọ́n ta mọ́. UCH ló kú sí nìbàdàn o. Láì bímọ sáyé, kò má rì. Ẹ̀gbọ́n méje ló ní, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjèèje ló wà nílùú òyìnbó. Obìnrin méjì ló wà ní àwọn family tí àwọn bàbá àti àwọn bí. First born obìnrin sáyà wà ní UK, òun ni làbí gbẹ̀yìn. Òun nìkan ṣoṣo ló wà Nàìjíríà nígbà ọmọ yìí. Bàbá ti yẹ, bàbá ò bí ọmọ síbòmíì, ìyá yóò bímọ síbòmíì. Obìnrin dẹ̀ ó dẹ̀ kú bí adìyẹ látàrí nǹkan táwọn wòlíì ń sọ fún. Èmi àtọ́wé mi kọ́ ṣèrántí ọ̀rọ̀ ẹ̀, ìyẹn wà lamẹ́ríkà bíi 2 weeks ago tá à ń sọ yẹn pé ah, ìfẹ́ ń wá rí i pé kidney problem ló níbọ̀, ó ti bọ́ sórí.
Níbi táwọn òwe ti ń ṣiṣẹ́ fún pé ọmọ ìyàwó ẹ̀gbẹ́ kan tọkùnrin mẹ́fà làwọn ẹ̀gbẹ́ ẹ̀. A ní ọmọ ẹni wà l'Amẹ́ríkà, kí ló ṣe kan tiẹ̀? Kí lẹ́jọ́ fàpọ̀? Kí ló gbà lọ́wọ́ wọn? Kí ló gbà lọ́wọ́ ẹ̀? Á ní jókòó síbẹ̀, Ọmọlọ́lá. Ah, ogun yìí ò máa já o. Ah, ogun yìí ò máa já ni. Màá ní yé jagun mọ́ tẹ̀lé lẹ́yìn ogun ìfẹ́ dárúkọ ẹ̀ kọ̀sà àwọn lọ marry. She died at the age of 34. Tí wọ́n yẹ kó wà láyà 50, kò bímọ, kò dẹ̀ marry. They killed my friend. So ṣe rí ìjà yìí sáà á ní
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
dúró. We are not, we are relent.
Bẹ́ẹ̀ni.
A ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. And ẹ jẹ́ ká máa kọ́ ọmọ wa gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mí ẹ̀ àyè sọ lẹ́ẹ̀kan. Ọmọ mi máa sọ fún àti tó bá lọ sí school, kò sí tọ́lọ́run ò sí ọmọ lọ́lọ́run yẹn ń gbọ́ ẹ, máa pàṣẹ tó bá lọ lórí tí tó bá ń lọ sí school, talk to him. Mo ní ìwò he hears, even if it's just 2 minutes, wọ́n bá sọ̀rọ̀. Ó ṣe 1 minute ni mo ní sọ fún, because mi ò ní gbà kí wòlíì kan kó wá dàrin àjọ ọmọ tí mo lórí pé wọ́n rí.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
So ẹ ṣe sọ.
Thank you so much.
Ààrẹ.
Ẹ jẹ́ kí n sọ eléyìí tó wá sí mi lọ́kàn. Bọ̀bọ́ kan tó ń comment pálapàla kan ní comment section, the word official, ọ̀rọ̀ ẹ̀ ló mú inspiration wá. Ká tó wí ká tó fọ̀, maybe this is because bá a ṣe ń sọ problem tí ó wà ní society nsìn, ẹ jẹ́ ká máa ronú possible solution, bá a dẹ̀ ṣe lè gbára wa níyànjú láti bẹ̀rẹ̀ sí ní correct things. Ẹ jẹ́ ká wò bí mọ́tò tó ti rust. How many of you lẹ ti bá fídíò car reformation pàdé rí? Láti engine, wọ́n tú gbogbo ẹ̀ palẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ fínífíní èyí tó wọ́n tó papọ̀ padà, ó dirin gidi. But it wasn't a day's job, but it must start from you and I. Some fathers are hurting today. Some fathers are weeping. Some mothers are weeping torí wípé àwọn ọmọ tí wọ́n tọ́, tí wọ́n jìyà lórí wọn, there was never a time táwọn ọmọ yẹn dìídì sọ pé, "Ah, mo fẹ́ appreciate yín, daddy, mo fẹ́ appreciate yín, mommy." But because of religion, nǹkan kan gan ṣẹlẹ̀ sí ẹ, bàbá àtìyá dìde. Ó dẹ̀ lè lọ sí chọ́ọ̀chì láti mọ kówó fún pásọ̀ pé o fẹ́ wá dúpẹ́ fọlọ́run. Wọ́n dẹ̀ tó wá sọ fún ẹ pé tí nǹkan kan bá ṣe ẹ́, wàá ṣáà máa dúpẹ́ fọlọ́run ni. But àwọn òbí ló wà lẹ́wọ̀n ṣe burúkú fún ẹ, o ò dúpẹ́ lọ́wọ́ wọn rí, o ò dúpẹ́ lọ́wọ́ wọn rí. Ká tó lọ ká tó fọ̀, ṣe mọ̀ pé Bible sọ pé, ṣe mọ̀ pé Bible sọ pé, what are the popular sentences from your father's mouth? Bàbá tèmi ti kú láti 2021. In tó common sẹ́nu bàbá tó bí mi jù mọ́ mọ́ dèní eléyìí, àmú nǹkan kan wá, àní mú nǹkan kan lọ náà máa ń sọ. So kí ni mo fẹ́ yọra mi lẹ́nu fún? Àmú nǹkan kan. What is your father's most common or the most common sentence? What is your mother's favourite colour? What is your father's favourite food? Please, can you begin to explain? Can we start from there? Àwọn òbí wa ń kú lọ díẹ̀ díẹ̀. Godfather ṣe ẹ̀sán tán ni. Tí wọ́n bá wá kú tán, a máa wá pe àwọn pastors tó ti gbà wá gbẹ, wọ́n tún máa wá ṣòkú wọn. We continue. When they are alive now, what do you know about your father and mother? This generation is the most useless, pervert, wicked generation that I see, that we neglect our parents at the altars of church. Ọlọ́run wá fi àwọn pásítọ̀ yẹn, ó ń fi wọ́n ṣe pàṣán fún wa. Ọlọ́run fi àwọn àáfàá yẹn, ó ń fi wọ́n ṣe pàṣán fún wa. Ó ń fi àwọn oníṣẹ̀ṣe, ó ń fi ṣe wọ́n ṣe pàṣán fún wa, torí àwa fúnra wa a ti sọ ìfẹ́ nù. Tó bá lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe sì, kàkà tó fi máa lóun sòótọ́ fún ẹ, á gbérọ́ sílẹ̀ fún ẹ ni, torí ìwọ fúnra ẹ gan, who are you in the family?
So I don't know how many of my age mates or younger than I am or even older than I am tí bàbá tàbí ìyá àwọn méjèèjì ṣì wà láyé. Can we even start from there? Can we begin to even read personal verses of our family members? Tí n bá lọ lẹ́nìí pé mo dákẹ́ lẹ́nìí, ẹkún wo ni àwọn ẹbí ni ẹ̀gbọ́n àtàbúrò máa sun? Ẹkún wo nìyá máa sun? Ṣé ẹkún wípé àní rí mọ́ni tàbí wípé, ah, bọ̀bọ́ ìṣèwọ̀n tó lè ṣe? Even when he had nothing, he used his words to encourage, to lift us. Ẹ mú yẹn dání sẹ́gbẹ̀ẹ́ kan. Sure Daddy, ẹ jẹ́ bá mi gbóhùn sókè, ẹ bá mi unmute. Sure Daddy, ṣe wà ń bẹ́ẹ̀?
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ṣé Sure Daddy ló ń sọ̀rọ̀?
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ṣé Sure, ẹ káalẹ́ sà, ṣé Sure Daddy ló ń sọ̀rọ̀? Ṣé ń gbọ́ wa?
Bro Rotimi.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ kú iṣẹ́ ìjàgbara.
Hello? Ah. Ogun àgbáyé, ṣe wà ń bẹ? Sure Daddy, ẹ jẹ́ send request again, network yín ò rí jẹ́ kí n rí yín. Ogun àgbáyé, ẹ ní láti unmute o. Ṣógun àgbáyé wà ń bẹ? Ẹ máa ń tò, ṣe wà ń bẹ? Ẹ máa ń tò.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, bàbá mi.
Ṣé wàá pa?
Ẹ wò ó.
Iṣẹ́.
Mo gentle, mo gentle.
It is well.
Àmín o.
It is well. Yeah. Anyway, the only thing tẹ́mi kàn ní láti sọ ojú sí ọ̀rọ̀ ìpè Fálànà no Fálànà. Èyí ni mo fẹ́ bá sọ̀rọ̀. And tí mo lè fẹ́ sọ ni pé one, the only thing tẹ́ máa ṣe báyìí tó máa dùn mí, tó máa dùn mí gan-an, tó máa dùn mí ni pé kẹ́ ẹ chicken out. Nǹkan tẹ́ máa ṣe nìyẹn tó máa dùn mí gan-an ni pé kẹ́ ẹ chicken out. You get? And the another thing is that kì í ṣe Mr. Falana gangan ló wà in charge of this legal case. Kan lára àwọn bóyá àwọn lawyers tó wà ń bẹ̀ ni. Anyway, by the way, so mo yẹ sọ nǹkan tó máa dùn mí gan-an nìyẹn ní pé kẹ́ chicken out, because now them going to the, I mean, láti lọ sí chamber àbí kí náà máa pè Ó ṣòwò pé nǹkan tẹ̀ ń ṣe yìí tiẹ̀ wọ́n ti ń fi ilẹ̀ nìyẹn, ó ti ń dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ṣòwò pé everybody ti ń rí nìyẹn, àwọn kan ti ń filẹ̀ yìí tiẹ̀ ó ti ń dọ́dọ̀ wọn ni. And the only thing that lè ṣe ní period yìí ní pé kẹ́ fire more, let them feel the heat. Let them feel the heat, and that's the only thing. And the only thing tẹ́ máa ṣe tó máa dùn àwa supporter yín lórí kẹ́ chicken out.
Thank you so much, bàbá mi.
The fact remains that the truth is that ẹ gbé Nàìjíríà, anyone they bá gbé Nàìjíríà, let them go and do their worst. Nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ wọn, it's simple. Ẹ ò sí pé bóyá ẹ̀ ń bá àwọn lórúkọ jẹ́.
At all.
Normal thing ni. And like I used to tell people, as a leader, you need to be accountable. You are a leader, then there's no reason for you not to be accountable. Because ẹni ẹbí ọ̀dọ̀ ṣe máa ń sọ, Yorùbá máa ń sọ wá ní ẹni wájú ní ẹni àbí náà máa ń wọ̀ something like that.
Ẹ̀ṣẹ̀ wájú ni tẹ̀yìn ń wò sáré.
So as a leader, you need to be accountable. Nigerians are asking you simple question. And what's the simple question?
In fact, nínú Bible gan, àwọn tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mi rò pé ó ní ẹnìkan nínú Bible tó níyàwó tó hide ẹ̀. Bóyá mo wrong, I'm not sure, but mi ò rò pé ó lẹ́nìkan tó hide ẹ̀. The question they are asking you, ó kàn ẹ́ pé Nàìjíríà, it's quite unfortunate that the country ó ti di yamayama. Irú nǹkan tó ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀ ní developed country. Kàn máa béèrè pé, okay, where so so person, kẹ̀ máa dẹ̀ lọ ń gbé lọ́ọ̀yà ẹ̀ lọ́rùn ṣe kìíní kan wọ́n ń defend ẹnì kan tí ó lọ file àbí bóyá tó lọ sí law, tó lọ sí the chamber, tó lọ ṣe anything, the legal process. Tẹ bá béèrè lọ́wọ́ ẹnì yẹn pé ǹjẹ́ ẹnì yẹn gan tẹ̀ ti rí ìyàwó ẹ̀ tá à ń sọ yìí, ẹ̀ discover pé kò tiẹ̀ mọ ìyàwó máa ń gbà tọ̀, kò rí rí, kò mọ anything about that person. So wọ́n tí mo fẹ́ sọ, mo ti sọ.
Ẹ ṣé bàbá.
The only thing that lè ṣe tó máa dùn èmi o, ò ní kẹ́ chicken out.
Kò sí nǹkan tó jọ, bàbá mi. Thank you so much, really appreciate you. Thank you. Yeah.
Ṣe
Thank you so much. Mike, ṣé wà ń bẹ́ sà? Mike, brother Mike.
Yes, sir.
Ok, a ti ń gbọ́ yín sìn.
Kalẹ̀.
Ẹ kálẹ́, bàbá mi.
Màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí family values. I come from, let me say, polygamous home. And nígbà tí mo wà kékeré, my mom come from polygamous home. My dad come from polygamous home. How everything is sweet. Every year ni bàbá mọ́mí mi máa ń pa ẹran. Every December. Bá ti pa ẹran yẹn, everybody máa jẹ. Ṣe rí ọdún tí bàbá yẹn stop àti máa pa ẹran, tí ẹnìkan sọ pé òun ti born again, ó ti fa ayé ẹ̀ fún Jésù, ó dára redeem. Yes, àti Mary, ó sọ pé òun dára redeem. Láti gbà ẹ́ ní ebi tí ń preach pélé láyé àjẹ́ ni ilé yẹn lè ta owó in 7 years. I'm talking of a big family, the family of Ayodeji Ademeso, ó lè dahoro in 7 years. Bàbá ní ilé dahoro. Nǹkan tí mo sọ ni pé bàbá kọ́kọ́ kú, everybody kọ́kọ́ kú, gbogbo lè kú, lè kú, kò sẹ́ni tó lè help anybody. Everybody wá fẹ́ everybody sílẹ̀, àjẹni ẹjọ́ kú, àjẹni ẹjọ́ kú. Títí tí ifun ẹ dàgbà nínú ilé yẹn tó lò like 195 years, ó jẹrà mọ́lẹ̀ nínú yàrá kan ni títí ó fi kú. I'm talking of something that happened to you. Ẹnìkan máa ń sọ̀rọ̀, máa ń sọ tó máa ń lanu gbàgà gbogbo gbogbo ìpè kìíní. Now, èmi tí mo ń sọ̀rọ̀, example of wípé I pass through a lot nípa àwọn pastor tó ń gbọ́dọ̀ máa tẹ̀ máa ń dídẹ̀ ní máa sọ lórí atẹ́gùn. Ẹlòmíì gan máa sọ pé, ha, òun ò ní lọ church, òun ò ní, òun ò tiẹ̀ ní. Èmi ò lọ church mọ́, èmi ò lọ church mọ́. I have a father tó yẹ pé pastor ni, tó pé bàbá mi, bàbá tèmi náà ti kú o, but ẹni tí mo ní tó kú fún bàbá mi, pastor gidi ni, tó rí tó ní nánú bọ̀. Mi ò lọ. Òun gan mo sọ fún ìyàwó mi àtọmọ mi nìkan ló wá church, èmi ò lọ church because of nǹkan tí mo ti pass through lọ́wọ́ àwọn pastors. So ká tó wá máa sọ wípé values, values, family, ká tó lè yí padà, number one, everybody máa padà sí drawing board. Ẹ gbàgbé pé à ń lọ church nígbà yẹn, táwọn ológun máa ń ṣe oògùn lóńdó, àjẹran oògùn, mo máa jẹ ajá, mo ń da ajá nígbà yẹn. Kò ṣe pé ajá yẹn wù mí jẹ pé a máa ń jẹ nílé wa.
Bọ̀ ìfẹ́.
Àwọn ológun ṣe oògùn, everybody máa jẹ bíbọ̀, dídín, sísè. Táwọn oní sàrà tá bá ṣe pé kíníkan kíníkan, à ń ṣe ọdún kíní wa o, everybody máa ṣe. Oyinjó tí wọ́n ti gbé Christianity dé báyìí bí àti àwọn ìmọ̀ tó le tó ti dé báyìí, gbogbo ilé dàrú. Mo rántí nígbà yẹn tí wọ́n bá mú àjẹ́, tá bá mú àjẹ́, àjẹ́ náà mú o nígbà yẹn, wọ́n máa ní láti tì máa bí pé irọ́, ẹ má nà o, ẹ jẹ́ kó sọ tó wá sọ tẹ́lẹ̀ nìkan. Àwọn wọn tí ń jẹ́ òkú bọ̀ nísìnyí, kó tẹ̀ tó sọ nǹkan tí ò yẹ kó sọ, wọ́n ti lù ẹ́ pa. Kò sí that kind of feelings pé mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ ni. Ìgbà tẹ́mi náà wá ń dàgbà ń sìn, tẹ́mi náà wá ní family, Mi ò sọdún kan rí kí n má pẹran fáwọn ọmọ àti bàbá mi kí bàbá mi tó kú. Mo máa pẹran every December, máa pẹran, máa gbé fún gbogbo àwọn ará ilé. Bàbá mi, ìgbà tó tún di tí mo gbọ́ wùrùnwùrùn nílé tí mò ń gbé ni mo ti ń gbọ́ wùrùnwùrùn gbọ́ nígbà àbọ̀wọ́ yìí bó ṣe ń dá fún ẹgbẹ́ bí àfúkẹ́ àwọn olóńgbò. Mo yára ní kán dé gbogbo oúnjẹ yẹn, kán bá mi sè é, kán bá mi dín, kán bá mi fẹ́ràn tó dáa tó dáa sí. Mo dẹ̀ lọ sọ́dọ̀ àwọn aláìní, ètò wà lójú ọ̀nà tí ò tí ì lóúnjẹ, mo fún un lóúnjẹ. Bí mo ṣe ń ṣe, mo ní kò sẹ́, mo ní tí bá parí ilé yẹn, ẹ̀ tó bá wá kó wá, ẹ̀ tó bá ti wá yòókù wá kó lọ fáwọn tí ò ní. Olórí burúkú làwọn tó pọ̀ nù ayé sí. Ẹ jẹ́ kí n sọ tọkàn fún yín. Gbogbo most of everybody tó wà nínú ayé, most of everybody, even in office, àkókò gàgàrà òun fẹ́ kí kékeré ó kọ. Mo forúkọ bo ẹnìkan láṣẹ èmi àti àjọ ṣe pé ẹgbẹ́ ìlú gbé mi sókè. Ìgbà tá a máa débi pé kíní ọwọ́ tó wá tó àwa tó wá ríṣẹ́ gbà tó rẹ, ẹgbẹ́ ní láti máa lọ máa sọ fún yẹn ṣáà lè dọ́gbọ́n sọ̀rọ̀ ọmọ yìí ó ká mọ́ lẹ́rìn. Ẹ jẹ́ ká ìyàwó ọmọ yìí dàbọ̀ tá a bá lè dọ́gbọ́n bàbá sí wọ́n ẹ wọ́n á sọ fún mi pé kí èmi kọ́kọ́ lé ìyàwó mi kúrò nílé náà. So they know that when there is no love, there is no peace, there is no peace of mind. Kò sí nǹkan tọkùnrin kankan lè gbé ṣe. So wọ́n á kọ́ dalé ẹrú náà, tá a bá kọ́ fẹ́ wọ ẹ lára. Bá ṣe máa ń ṣe nìyẹn o.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Wọ́n tún.